Olórí ẹgbẹ́ àwọn Fúlàní darandaran lórílẹ̀‐èdè yìí, Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, Alhaji Baba Ngelzarma, ó mà ti sọ̀rọ̀ o lórí ètò ààbò tó mẹ́hẹ àti bí wọ́n ṣe ń fi ẹ̀sùn kan àwọn Fúlàní wípé àwọn ló ń pààyàn tí wọ́n tún ń jí èèyàn gbé káàkiri orílẹ̀‐èdè yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé ó ti lé lọ́dún ọ̀pọ̀ ọdún díẹ̀ sẹ́yìn tí ìjínigbé àti ìfẹ̀míṣòfò tó ti gbókun púpọ̀ ní orílẹ̀‐èdè yìí, pàápàá lásìkò ìjọba tó kọjá, ìyún ìjọba ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Àwọn ẹ̀yà Fúlàní, pàápàá àwọn tó ń wọlé wá láti ilẹ̀ òkèèrè bíi Chad, Cameroon, Niger àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, lọ́pọ̀ àwọn èèyàn ń fi ẹ̀sùn kàn wípé àwọn ló ya wọ orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Yorùbá, tí wọ́n ń jí àwọn èèyàn gbé tí wọ́n sì tún ń pa wọ́n ní ìpakúpa. Látìgbà tí wọ́n ti ń pa èèyàn nípakúpa, olórí àwọn Fúlàní, ìyún ẹgbẹ́ Fúlàní Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, tó jẹ́ ẹgbẹ́ Fúlàní darandaran àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, wọn kò tí ì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí, tí í ṣe ọjọ́ 27 oṣù kejì ọdún yìí, ó ní ààrẹ ẹgbẹ́ MACBAN, ìyún ẹgbẹ́ Fúlàní darandaran àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, Alhaji Baba Ngelzarma, ló máa sọ̀rọ̀ lórí ìfẹ̀míṣòfò àti ìjínigbé tí wọ́n ló ń ṣẹlẹ̀ látọwọ́ àwọn èèyàn ẹ̀. Nínú ọ̀rọ̀ tó bá àwọn oníròyìn sọ ní ìlú Paikoro nípínlẹ̀ Niger, ìyẹn lókè ọ̀yà lọ́hùn-ún, Alhaji Baba Ngelzarma ní kò sí bí èèyàn ṣe fẹ́ sọ lóòótọ́ tí kò ní fẹ́ fi ẹ̀sùn kan àwọn wípé àwọn èèyàn àwọn ló ń ṣe iṣẹ́ bíi, ṣùgbọ́n ó ní èèyàn dáadáa làwọn Fúlàní darandaran o, bẹ́ẹ̀ làwọn kì í ṣe èèyàn burúkú. Ó ní kò sí bí ẹgbẹ́ kan, ẹ̀yà kan, ìjọ kan tàbí ẹnikẹ́ni ibì kan yóò ṣe wà tí kò ní ní àwọn ọmọ burúkú. Ó ní gbogbo àwọn tó jẹ́ ọmọ burúkú nínú ẹgbẹ́ Fúlàní darandaran tó ń ṣiṣẹ́ bí tó lè máa pààyàn tó tún jí àwọn èèyàn gbé ní làwọn yóò fàyọ, táwọn yóò fojú wọn hàn fún gbogbo ayé. Ó wá jẹ́ kó di mọ̀ o wípé àwọn táwọn ń jẹ́ Fúlàní darandaran, ọ̀rọ̀ ìjínigbé àti ìfẹ̀míṣòfò yìí, ó láwọn ló kàn jù. Ó ní kò dín ní Fúlàní darandaran 15,000, 15,000 herdsmen, tí ìjínigbé àti ìfẹ̀míṣòfò yìí tó ti bà láyé jẹ́, nítorí pé wọ́n máa ń jí àwọn màálù àwọn náà gbé nínú igbó, tí wọ́n sì máa ń ṣe nǹkan tí yóò pa àwọn lára. Ní báyìí, Baba Ngelzarma wá fi dá gbogbo ọmọ Nàìjíríà lójú o. Ó ní àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ o láti wá ọ̀nà tí àwọn yóò fi wá gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ibi, tó ń jíyàn gbé, tó sì ń pààyàn láàrin àwọn jáde, táwọn kò sì ní jẹ́ kí àṣírí wọn bò, nítorí pé ẹgbẹ́ dáadáa ní ẹgbẹ́ Fúlàní darandaran, àwọn kì í ṣe ọ̀daràn, bẹ́ẹ̀ ni ẹ̀yà Fúlàní àwọn náà kì í ṣe ajínigbé àti àfẹ̀míṣòfò tọ́pọ̀ èèyàn tó ń pe àwọn lásìkò yìí.